Sam Larry, Muniru ọmọ onílẹ̀, Sunday Igboho, Ọ̀sìn.
Those are my personal problem. Ìṣòro tèmi nìyẹn. Sórí gbogbo àwọn tó dárúkọ yìí, o ò purọ́, gbogbo wọn pátápátá ni mo ti dó.
Hello everybody, welcome back to our channel. As una know, na this channel we dey bring on out the way the matter be, give you the latest news, trending happenings all over the world with your girl Special News. Talk about entertainment, so gist we dey bring her come give una. My people, this one na based on the one we will know as Lizzy Anjorin. Lizzy Anjorin don finally confess say yes, these are the people say wey im don date. Mention the name of Muniru, mention the name of MC Oluomo. He say yes, so these ones na people wey be say she no fit deny am, say they don get one or two things to do together. My people, make e no be like say I dey talk too much. I go allow una make una watch the video, make una hear from Lizzy Anjorin herself. And make una no forget to those of una wey be say una dey ghost our video, do well to like am and also make you share your thoughts and where you dey watch us from the comment section. Make you also see how Lizzy Anjorin take confirm say this thing wey be say they accuse her of, she dey truly do am, but that one na her past. My people, make I hear una own opinion, because no be everybody get the mind to come outside come talk this kind thing.
Mo ti lọ gba ẹ kò sólóṣèlú kankan nínú wọn, kò dẹ̀ sí pásítọ̀, kò sówó congregation bẹ́ẹ̀. Wàá dẹ̀ rí pọ́nmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí tọ́. Bí n bá ń ṣiṣẹ́ dáadáa tí mo dẹ̀ ń dó àwọn ọmọ ọ̀tá, mo ti wà ókè. At least mo ṣáà ń ṣiṣẹ́ dáadáa, àbí? Àtijọ́ tí mo dẹ̀ ti marry, kò sẹ́ni tó lè lóun gbọ́gbọ́ kú. Even gbà tí mo wà ń single, ẹ lè gbọ́ pé gbọ́gbọ́kúgbọ́ kọ̀ọ̀kan pa Lizzy. Iṣẹ́ mi ni mò ń ṣe, iṣẹ́ ọwọ́ mi dá mi lójú. Ọlọ́run dẹ̀ ṣe kí ni, Ọlọ́run fi iṣẹ́ yìn mí, ó ti yé. So gbogbo èyí tó ń ṣe yìí, ìwọ ló ń ṣẹ̀sìn ara ẹ. Ẹni tó dẹ̀ mú story wá bá ẹ, ó tó kó mú story wá bá ẹ. Kò ní easy kéèyàn dóyàn kán dó mílò, wọ́n dó ọba kòrókòrò, kò sí tán dó tán, but nothing to show for it. Nothing, nothing, nothing to show for it, nothing. Ó tó kẹ́ bínú, ó tó kẹ́ bínú, ó tó kẹ́ bínú. Ah, kò easy. Cancer bọ́ọ̀dù òbó ti di jálá wọ́tà, gbogbo rọba báńdì òbó ti já túkẹ́túkẹ́, ojú ti gbó, òbó ti bàjẹ́, and nothing to show for it. Èmi tí mi ò kí wá ń bá yín rìnrìn kúnrin o, tí mi ò bá yín ṣèṣekúṣe o, tí mi ò bá yín pàdé lórí bẹ́ẹ̀dì politician kankan o, mo dẹ̀ ń do well. Ó tó kẹ́ bínú. Bóyá káyé bí yín wípé kí ló dé tẹ ṣe máa bully èèyàn kan for years non-stop. Ṣé kò yẹ káyé bí yín ni? Àbí kò ṣáà tí ì sí pé onítíátà kankan mo dó ní tíátà kankan nù wọn, àbó ní tíátà kan wà ń bẹ̀? Kò tí ì sọ ní tíátà kankan ń bẹ̀. Àwọn olórin àtàwọn ọmọ ọ̀tá ni mo sì dò, àbí? Kò tí ì sọ ní tíátà kankan ń bẹ̀. Àbó ní tíátà ti wà ń bẹ̀, o lè mú list yẹn náà wà. Mo ń gbọ́ ẹ̀.
Larry, MC Olúọmọ, mo tẹ MC Olúọmọ yẹn, mo ti sọ yẹn rí. MC Olúọmọ, ìgbà tó dó MC Olúọmọ, ìgbà tó lọ shoot fíìmù lóṣòdì tó ní kí MC.
Ìgbà yẹn nìkan kọ́, ìgbà yẹn nìkan kọ́. Mi ò tí ju kékeré báyìí lọ, kékeré mi tí jọmọ ọdún bíi 18 lọ tí mo ti ń do MC Olúọmọ. Ti pẹ́, old custom MC Olú, a sì ń dóra dọ́là. Ṣé mi tí mo dó bàbá ẹ̀dọ́ nílé ọlá? Kí ló ń ṣe idiot yìí kẹ̀? They are bunch of failures. Guy guy 9210. You see, Esabod wá gbọ́ nǹkan tó sọ ní, "You guys are bunch of failures." Esabod padà tẹ́ o. Yeyeyeyeyeyeye. Ẹ èmi tí mo dó bàbá ẹ̀dọ́ nílé ọlá, èmi àti Uncle Jídé Kòsọ́kọ́, ọdún kan lájọ lò lóòtẹ́ẹ̀lì papọ̀, tájọ wà ń bẹ̀, tájọ ń ṣe fàájì ara wa. Àwọn personal problem ti wà nìyẹn. Ìyẹn ò ń ṣe general. Ẹ̀yin èèyàn, ṣé general problem nìyẹn? Ṣé general problem nìyẹn? Guy guy 9210, ṣé general problem nìyẹn? Ebe mi mo, èmi mo làdògán mi, àbí? Ó dẹ̀ ń togi sí. Ṣé èmi tí mo lọ béèrè mi lọ́wọ́ bàbá àgbákò, lọ béèrè mi lọ́wọ́ bàbá àgbákò. Bàbá àgbákò gbọ́dọ̀ sọ pé àwọn ò gbádùn mi. Eléyìí tó ṣe ń ṣe báyẹn, Esabod, èmi ló ń ṣe ṣòfùn. Èmi look good even without makeup, without jewelry, without anything. Mo ń look good. Ìwọ tó ń ṣe ṣòfùn mi, ó dẹ̀ kùkì dórí bíi bonga fish.
Ayékáyé wo ló wá Esabod? O ò ráyé wá. Ẹja máa gbọ́ list yẹn lọ.
Ọmọ Olú Ọmọ kó yà ò ní àwọn ará Òṣòdì ló sọ fún mi o. Báyọ̀ ní kí ẹ sí ọmọ kó yà ò ní.
Ok, àwọn ará Òṣòdì ló tún ṣe léè fún ẹ. Ok, mò ń gbọ́. Kí ni mo ní kẹ́mi sí Olú Ọmọ yá mi jàre? Mò ń gbọ́.
Báyọ̀ wọ́n ń lo Volkswagen, ẹ mọ Volkswagen kan tó ní shape, kì í ṣe jàpá àtijọ́ yẹn, jàpá tó ń lò kàn báyìí tó rí búrọ́kìtì yẹn.
Ah, ah, ṣọ́dẹ̀ ni ẹni ó máa jẹ́ káwọn èèyàn járó ẹ̀. Ṣé MC Olúọmọ bá wọn lo Beatles rí ni? Làwa ló ra ìjàpá fún mi tipẹ́tipẹ́ dẹ̀ nìyẹn. Ah, ah, ìjàpá àyẹn ti pẹ́ ẹ̀. Ṣọ́dẹ̀ ni ẹni Tòkunbọ̀, ó lọ́pọlọ. Ọ̀dẹ̀ ní gẹ̀ yìí náà. Tó bá tiẹ̀ ń parọ́, jẹ́ kí irú ẹ máa wà accurate so that o ní look stupid. Ẹ o ní look stupid. Mr. Lawal ló ra ìjàpá fún mi ń gbà yẹn, ìjàpá lemon green. Ah, ah, bóyá 2010, bóyá 2010, bóyá 209 or 2010 or 2011. Ah, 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 jẹ́ kí irú ẹ máa wà. Ọ̀dẹ̀ ní ẹ, ọ̀dẹ̀ ní gẹ́ẹ̀yì. Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Kò dá mọ́tò yẹn padà fún MC.
Bẹ́ẹ̀ ni mi ò. Ah, ìwọ náà sọ pé èèyàn dómi, ṣé kí n dá mọ́tò padà? Ó ń ṣí èrè ni òdì ti jẹ́ ó léèyàn dómi. Ó ní mo yá mọ́tò Beatles lọ́wọ́ ẹ̀, ó ní mi ò dá mọ́tò padà, ṣé kí n dá mọ́tò padà ni? Àmọ́ orí pé mo ṣoríire gan. Esabod, èmi tí mo wà Nàìjíríà, ìwọ ló 47 years ní Dublin, ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń sọ story mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lálẹ́ yìí, Ọlọ́run máa bless yín débi wípé àwọn tó ń gbé nílùú òyìnbó, wọ́n á máa sọ story yín. Ẹ ṣàmì kẹgbẹ́ tó ẹ̀mí. It's a big deal, kò easy. That means I am doing well.
Thank you for watching. Thank you for liking, and also thank you for subscribing. Don't forget to share your thoughts on the comment section down below and where you are watching us from. This one na the channel where we say we dey bring on how the matter be entertainment to gist we dey make una know. This one na Lizzy Anjorin wey dey talk say yes, truly say na the people wey be say in don follow sleep and people wey be say they don do one or two things, but then you know they deny the fact. Let me hear you on the comment section down below. Stay tuned for more.